La ilaha illallah. Allahu akbar ya kalibala ya amiru waliyullah.
Subhanallah walhamdulillah wala ilaha illallah. Allahu akbar ya kalibala ya amiru waliyullah.
Wal awalu
wal akhiru sahiru batinu ya
Allah.
Wal awalu wal akhiru sahiru batinu ya Allah.
Nashiyadula
ya lakali fala huwa rasulullah.
Rasulullah.
Nashiyadula ya lakali fala huwa rasulullah. Huwa al-awwalu huwa al-akhiru sahiru batinu ya Allah. Huwa al-awwalu huwa al-akhiru sahiru batinu ya Allah.
Àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo ìlú o.
Àmín.
Àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo orílẹ̀-èdè ayé.
Àmín.
Àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo inú ilé kọ̀ọ̀kan.
Àmín. Allah.
Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nínú ilé, etí náà ò ní gbọ́rọ̀ ìbànújẹ́ mọ́.
Àmín.
Ẹ̀yin tí ẹ̀ ń wo ọ̀rọ̀ Ọlọ́run nínú ilé tí ẹ̀ ń fọkàn bá lọ tẹ̀ǹtẹ̀lé, ojú wa kò ní bọ́ sókun alẹ́.
Àmín.
Báyìí la gbàdúrà fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà
Masha Allah.
àti aláṣẹ ibẹ̀. A gbàdúrà fún ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan àti àwọn aláṣẹ ibẹ̀. Kọ́lọ́n kó dákun tì yín lẹ́yìn.
Àmín.
Ọlọ́ni ó máa Ọlọ́ni kó máa darí yín o.
Àmín o.
Àwọn èṣù bí èèyàn, èèyàn bí èṣù, kọ́lọ́ méje wọ́n ráyè lọ́dọ̀ yín.
Àmín.
ولله ما في السماوات وما في الأرض.
Ibẹ̀ náà la tún padà sí, ibẹ̀ la tún padà dé. Ibi abọ́rọ̀ dé ìjẹjọ náà la tún ti bá dàdé.
Allah.
Wálé láàyè.
ما في السماوات وما في الأرض.
Fèlè hárèdè.
ليجزي الذين أساءوا بما عملوا ويجزي الذين أحسنوا بالحسنى.
Allah.
Ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ fún yín bọ̀. Kí ni jẹ́ Ọlọ́run?
Allah.
Gbogbo wa kàn ń wò pé Ọlọ́run wà, Ọlọ́run wà, Ọlọ́run wà, Ọlọ́run wà, Ọlọ́run wà, àmọ́ tí jẹ́ Ọlọ́run. Ṣé o rí bí ìwọ àtìyàwó rẹ ṣe ń jọ ń gbénú ilé, bẹ́ẹ̀ ni ìwọ àtọ́lọ́run jọ ń gbénú ilé? Bẹ́ẹ̀ ni ìwọ àtàṣetánì jọ ń gbénú ilé. Ikú tí ọ̀pọ̀ tó ń sá fún, bẹ́ẹ̀ ni wọ́n rẹ̀ jọ ń sùn tẹ́jọ́ ń jí.
Allah.
Ọlọ́run ló sọ fún abìkan. Àwa wá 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 gbètì pé Ọlọ́run ń bẹ nínú àìrí. Kì í sọ̀run nìkan láìrí. Àìrí ń bẹ láyé, òfurufú yìí gan àìrí ni. Bẹ́ẹ̀ bá gbẹ́lẹ̀ gángan, ọ̀pọ̀lọpọ̀ ní tí bẹ́lẹ̀ tẹ́ nù rí tọ́jẹ́ ṣẹ̀dá. Àìrí náà ni. Ṣùgbọ́n àwọn gangan ní gbáǹsálà àìrí ní àyè tí àlá ò gbé àga àlẹ́ ara sí ọlá kà, níbi tí gbogbo nǹkan ti jẹ́ ṣíṣe, kò gbọ́dọ̀ ṣe tí kì í ti ṣe. Ẹ bá ń gbé títóbi fún Ọlọ́run náà.
Allahu akbar.
Ọlọ́run yìí tóbi púpọ̀.
Allahu akbar.
Àní bá ṣẹ̀ṣẹ̀ máa wá Ọlọ́run káàkiri. Ọgbọ́n tí a ní gbogbo ibi ọba ti wà, wọ́n lọ́lọ́ sí kejì rẹ̀. Gbogbo ibi ọba ti pé mẹ́rin, Ọlọ́run sì karùn-ún yín. Èyí ni Ọlọ́run sọ fún ìwà aṣíwájú ẹ̀dá, tó sọ fún aṣíwájú ẹ̀dá Muhammad
Sallallahu alayhi wa sallam.
nínú Àlùkùránì mímọ́ pé ìwọ òjíṣẹ́ mi, tí wọ́n bá ń béèrè mi lọ́wọ́ rẹ, sọ fún wọn o pé mo súnmọ́ wọn ju iṣan wọn lọ.
وإذا سألك عبادي عني فإني قريب.
Wípé mo súnmọ́ wọn ju bí iṣan ọrùn wọn ṣe súnmọ́ wọn lọ.
Allah.
Ta ni ó mú mi? Ta lórí mi tí ó mú mi? Ṣé wọ́n lọ́n tẹ́jọ́ sùn tẹ́jọ́ ń jí? Sọ pé wà àtìyàwó rẹ bá ṣe ń jógbénú léwu, ṣé ọjọ́ pé tọ́ba ti ṣe tí ọ̀dà òun ọ̀nà ń kí òun, tọ́ba ti ṣe tí ọ̀dà òun ọgbà ń kó òun, tọ́ba ti ṣe tí ọ̀dà òun ó pè bọ́ jáwé fún ọ mọ́ ọ lọ. Bẹ́ẹ̀ lọ́lọ́ máa jáwé fún yẹn bó ṣe já fún bàbá aláwa dábọ̀ pé kó kú òun ọgbà dẹ́ra.
Allah.
Síbò náà máa jáwé fún yàwó.
Allah.
Ó pè ọmọ lọ ọ̀fẹ́ mọ́. Tọ́jú àwọn bá ti wá jáde, inú rẹ̀ ò ní dùn kọ́ dáa fún lọ́hùn o. Ọmọ fẹ́ bíi kí nǹkan ó ṣe é, bíi kí jàmbá ó ṣe é. Àbọ̀ fẹ́ kí ìyàwó tí ọba lé lọ kọ́ wá gbé mọ́tò jíìpù dé ní kiri kó ní mo ní wá kí àwọn ọmọ mi ni. Bó ti ṣe pé ìyàwó máa ń ṣàìgbọràn sí ẹ tó fi máa ń lé ìyàwó jáde kúrò nínú ilé, tó fi jẹ́ wípé ọ̀pọ̀ ọkọ̀ kó máa lọ bòmíì. Báyìí lọ́lọ́run máa ń lé ọmọnìyàn kúrò nínú ìkẹ́ nínú ìdájọ́ rẹ̀. Kò ní lè bọ́ta, ṣùgbọ́n yọ gbà kẹ́ kúrò lọ ẹ̀, yọ gbà ní síkù kúrò lọ ẹ̀, àgbàláfíà kúrò lára ẹlòmíì.
Allah.
Ẹ tó bá tiẹ̀ tó gbẹ̀mí kúrò lára rẹ̀ mọ́ tó san díẹ̀. Ẹ tó wà ní wàláyà mútu wàláyà yà ń kọ́ tí ọ̀já ara ayé tí ò jẹ́rú ọ̀run kò kú kọjá láàyè. Ẹ bá ń gbé títóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Ẹ bá wo bí ó ṣe ń ṣe inú ayé o. Ẹ bá wo bí ó ṣe ń ṣe inú ayé o. Ẹ tó bá wo bí ó ṣe ń ṣe inú ayé, ìyà tí ń jẹ wọ́n nínú ayé ó jẹ o. Bí Ọlọ́run ṣe fẹ́ ni kí ẹ máa wò ó, ní kí ẹ sì máa sọ, ó ní kí ẹ máa ṣe. Nítorí kí àdéhùn tí ń bẹ nínú ayé kó má bàa kàn wá, Ọlọ́run ní jáde wọ ọkàn wá.
Àmín.
Ẹ bá ń gbé títóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Bíbí Ọlọ́run, Ọlọ́run wà. Ó dájú. Gbogbo ìṣẹ́jú ló ń dájọ́. Ìwọ tí ayọ̀ ń bẹ lára rẹ ń, ìdájọ́ Ọlọ́run. Ṣé gbogbo èèyàn ló láyọ̀ lásìkò táyọ̀ ń bẹ lọ́dọ̀ rẹ? Ìdájọ́ Ọlọ́run. Ìwọ tó ń sunkún ṣùgbọ́n tó lè sún tàtọ̀ wá mú mọ́ra, tó wá mú mọ́ra káyé ọmọ bàrí táyé ọ̀bá bọ́ rí, ṣé wọ́n rí nǹkan ò rí nǹkan rẹ?
Allah.
Tí wọ́n bá rí pé bànújẹ́ wọlé tọ̀, ṣé wọ́n ní nǹkan ò rí pé bànújẹ́ wọlé tọ̀ ẹ̀? Ọlọ́run ẹ̀ wo òun. Ọlọ́run ò ní jẹ́ bànújẹ́ wọlé tọ̀ wá.
Àmín.
Gbogbo ẹni tó wọlé tọ̀, Ọlọ́run ó palẹ̀ ìbànújẹ́ mọ́ kúrò ní ayé wa.
Àmín.
Ẹ bá ń gbé títóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Ọlọ́run wà. Mo ti ṣàlàyé fún wa. Àá. Mọ́ wọ̀ tó, mọ́ wò sí, mọ́ wòkè, mọ́ wọlẹ̀. Wá ṣèbí ìṣẹ̀dá Ọlọ́run la fẹ́fẹ́, àbí ìṣẹ̀dá Ọlọ́run kọ́ la fẹ́fẹ́ ni? Táfẹ́fẹ́ bá dé nísinsìnyí, ṣe é mà bẹ́ẹ̀ mọ̀?
Ama.
Táfẹ́fẹ́ bá mọ́ dúró nísinsìnyí, ṣáà mà bá mọ̀?
Ama.
Táfẹ́fẹ́ bá dé tó wọlé nísinsìnyí, ṣáà mà bá mọ̀?
Ama.
Tó bá fẹ́ tútù dé nísinsìnyí, tó rọgbọ nísinsìnyí, ṣáà mà bá mọ̀? Nígbà afẹ́fẹ́ òun bá lọ tàbí tó bá dé, ẹ fi hàn mí bí ó gbà lọ. Afẹ́fẹ́ tó fẹ́ tara tù wá òun dà.
Allah.
Afẹ́fẹ́ tó ṣí páànù òun dà.
Allah.
Afẹ́fẹ́ tó wógi òun dà. Níbo lọ́gbà wọlé? Ẹ jẹ́ sọ fún mi kí n gbọ́.
Allahu akbar.
Níbo lọ́gbà lọ? Ẹ sọ fún mi kí n gbọ́. Sóòrò afẹ́fẹ́ ni táfẹ́fẹ́ fi ń ṣiṣẹ́? Sóòrò afẹ́fẹ́ ni tó fi ń wógi? Sóòrò afẹ́fẹ́ ni tó fi ń ṣí páànù? Sóòrò afẹ́fẹ́ ni tó fi fẹ́ tútù sí ẹ la?
Tó bá jẹ́ pé afẹ́fẹ́ ń ṣe gbogbo eléyìí ṣùgbọ́n tó ò rí, kí ló dé tó wá fẹ́ máa béèrè pé mo lọ́lọ́run wà?
Allah.
Bó o ṣe rí afẹ́fẹ́ ṣùgbọ́n tó rí iṣẹ́ ọwọ́ afẹ́fẹ́, Ọlọ́run tún wà, ó tún tóbi jù bẹ́ẹ̀ lọ. Tí a kò ní rí Ọlọ́run ṣùgbọ́n táwọn máa fojú rí iṣẹ́ Ọlọ́run.
Wa fi kulli shay'in lahu ayatun
tadullu ala annahu wahidun.
Ìdájọ́ Ọlọ́run yóò máa jáde.
Allah.
Ibi abọ́rọ̀ débi wípé kì í ṣe ọ̀run nìkan nìdájọ́ wà, ìdájọ́ ń bẹ láyé yìí. Ohun tó ṣẹlẹ̀ sí wa lánàá, ìdájọ́ kan ni. Ohun tó jẹ́ ṣẹlẹ̀ sí wa lónìí, ìdájọ́ kan ni. Yálà ó dára tàbí ò dára, ó dùn ni àbí ó korò ni, ìdájọ́ Ọlọ́run lórí wa ni. Ọ máa béèrè pé kí ló ṣe, má ṣe gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run nínú Al-Qur'an. Ọlọ́run ní tí dáradára bá wọlé tọ̀ yìí, látọwọ́ òun Ọlọ́run ni. Ṣùgbọ́n tí èkejì bá ti dé, ìpayà, ìdààmú, ìfòòró, ìpayín keke tó bá ti dé látọwọ́ nǹkan tẹ́ ẹ ti fọwọ́ fà sẹ́yìn ni, ṣùgbọ́n tẹ́ ẹ ti gbàgbé pé mo ṣe báyìí, ṣùgbọ́n tóun Ọlọ́run kì í gbàgbé tiẹ̀.
Akbar.
Alukurani ló wí bẹ́ẹ̀. Ẹ bá ń gbé Ọlọ́run tóbi dáadáa.
Allahu Akbar.
Gbogbo ìṣẹ́jú ni Ọlọ́run ń dájọ́. Àní adájọ́ látara afẹ́fẹ́. Nígbà mìíràn, ilé babaláwo lè mọ́ wà ńlẹ̀ o, ó lè wà ńlẹ̀ o, afẹ́fẹ́ ò ní sí. Ó lè jẹ́lé aláàfáà láfẹ́fẹ́ ò sí. Afẹ́fẹ́ tàjálù wà, afẹ́fẹ́ tàṣetánì wà. Irú ètà pè ní àjálù, Ọlọ́run nìtumọ̀ rẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀.
Allah.
Tí àṣetọ́ni ńgbà tí afẹ́fẹ́ bá fẹ́ fúnra rẹ̀, àwọn ọmọ ogun àṣetánì ọ̀hà hijack ẹ̀. Agbára burúkú ń bẹ lọ́wọ́ àwọn ọmọ ogun àṣetánì. Ẹ̀yin mùmìnì mùmìnì ni ẹ má jáfara, ẹ lẹ̀ mọ́ Ọlọ́run pátápátá ká ọmọ ogun àṣetánì ọmọ bá hàn yín lé mọ̀. Tí wọ́n bá dẹ̀ lágbára, wọn lágbára lórí ọmọ ogun àṣetánì ara wọn ni, wọn ò lágbára lórí ẹni Ọlọ́run. Ẹ bá ń gbé títóbi fún Ọlọ́run. Ọlọ́run tóbi jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá ń jẹ́rìí rẹ̀ pé ashhadu alla ilaha la ilaha illallah, ashhadu anna Muhammadan Rasulullah, la hawla wala quwwata illa billah. La
ilaha
Má rò pọ́run ló ti gbàdájọ́. Ìdájọ́ tayé ọ̀tọ̀, ìdájọ́ tọ̀hún ọ̀tọ̀. Má rò pọ́run ló ti gbàdájọ́, má rò pọ́run nìkan ló ti gbàdájọ́. Ọlọ́run a máa dájọ́ fọ́mọnìyàn nú ayé látara òjò. Tó bá gbé ìdájọ́ dé gbà míì, wọn alómi yalé dé. Sómi lọ yalé fúnra ẹ̀ ni? Ṣé kìí ṣe nìkan ló ṣí omi fún, ló ṣí lẹ́kùn fún òjò nínú ọ̀run ni, àbí lẹ́kùn òjò ló rọ̀ fúnra ẹ̀ ni? Nígbà bá lómi yalé dé, omi yalé awolé ẹlòmíì. Ìdájọ́ tá a mú bá ń jọ́ náà nù. Omi ọ̀lọ́ àgbàdo ọ̀lọ́wọ́ kò lẹ́sẹ̀, yóò wọlé, yóò gbé rédíò, yóò gbé tẹlifíṣàn, yóò gbé kọ́ńbọ́ọ̀dù ẹlòmíì, yóò sì gbé lọ. Sọ nígbà bá gbé lọ, yóò wá lọ gbé ta ẹlòmíì.
Allah.
Àmì ọ̀wà gbé tẹlifíṣàn, àmì ó gbé rédíò, àmì ọ̀ka aṣọ, aṣọ ìjọba ti bàjẹ́, wọ́n máa tà ń gbàǹjo. Rédíò wọn ni wọ́n máa tó ṣe. Ẹni tí ò ní tẹlifíṣàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò bá máa lo tẹlifíṣàn tiẹ̀. Ìgbà àgbàrá òjò gbé kúrò nílé ẹnìkan tó gbé lọ lé ẹnìkan, ṣé yìí èmi tí ì ṣe ìdájọ́ Ọlọ́run?
Allah. وإن من قرية إلا نحن مهلكوها قبل يوم القيامة أو معذبوها عذابا شديدا كان ذلك في الكتاب مسطورا.
Kó tó di ọjọ́ kìyámà.
Máa mú àwọn àdánwò kọ̀ọ̀kan wá tí ó máa jẹ́ ìdájọ́ lórí ọmọnìyàn. Kíkì àwọn ọmọ kan tó dé yóò máa mú àwọn ìdájọ́ kọ̀ọ̀kan wá lórí ọmọnìyàn. Nígbà omi yalé bá wá dé yìí, yóò kẹrù kó lé ẹlòmíì, yóò kó lọ lé ẹlòmíì. Àbí ẹ̀ ìṣà nǹkan nínú omi yalé?
Dáadáa.
Ẹ̀ ìṣà pákó ń pákó.
À ń sà á àti Àti
Ẹ̀ ìṣà rédíò rédíò. Ẹ̀ ìṣà tẹlifíṣàn tẹlifíṣàn. Ẹnìkan ní òrí mọ́ kí ló dé wá délé tiẹ̀? Ó yẹ ká pé ìwọ àtàgbàrá olè nìyí. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi dáadáa.
Allahu akbar.
Ọlọ́run wà, gbogbo ìṣẹ́jú ló ń dájọ́. Mò ń wí eléyìí fún ẹ kí ìwọ aṣebi tẹsẹ̀ aṣebi burú tó tẹsẹ̀ mọ́rìn tó rò pé ọwọ́ ò tẹ̀ bọ́ba yí ọ̀bá rí ọmú ọwọ́ Ọlọ́run tẹ̀.
يسأله ما في السماوات وما في الأرض كل يوم هو في شأن.
Òrígbà tí Ọlọ́run bá ṣèdájọ́ lára omi ńgbà míì, tí wọ́n fi omi ṣèdájọ́ fẹ́ lòmíràn ńgbà míì, nọ́ọ̀bà máa kọjá wọn alágbára ó jògbé lọ sóò nìkan lọ kọjá mẹ́rin. Wọn alágbára ó jògbé lọ, wọn alókónú odò, wọn alódò gbé lọ, wọn alóńwẹ̀, wọn alódò gbé lọ, sọ́sì tẹ̀ ń wẹ̀ mẹ́ lọ́bọ̀ nú odò. Ṣùgbọ́n jẹ́ lọ́tọ́ lòún mú ìdájọ́ wa. Gbogbo ibi tó gbogbo nǹkan tọ́lọ́run ó fi bá wa wí ní bẹ lára wa. Ọlọ́run má bá wa wí ni.
Àmín.
Gbogbo nǹkan tọ́lọ́run ó fi kẹ́ wa ní bẹ lára wa. Ọlọ́run dákòjọ́ ṣèkẹ́ wa ni.
Àmín.
Wọlá àti tóbi ọlá rẹ̀.
Àmín.
Ọlọ́run wà, Ọlọ́run tóbi pọ̀. Nígbà tí Ọlọ́run jáde tọ̀ àwọn ènìyàn ànábì Lúùtù wá.
Alayhi salatu wa salam.
Nígbà tí àwọn ènìyàn ànábì Lúùtù yìí tí wọ́n yàyàkuyà mọ́ Ọlọ́run lọ́wọ́, gbogbo tí wọ́n gbọ́dọ̀ ṣe wọ́n ní làwọn ṣe. Lúùtù bẹ̀rẹ̀ sí bá wọn wíwọ́n ò gbọ́. Ó bẹ̀rẹ̀ sí bá wọn wíwọ́n ọgbà ní a bá sọ Lúùtù ló yẹ̀yẹ́. Ṣàpé gbogbo ẹni Ọlọ́run yẹ̀yẹ́ ni ẹ máa jẹ́ lójú àwọn èèyàn. Nígbà tó ń ọba ti sọ gbogbo ọ̀rọ̀ táwọn yòókù máa sọ nú ayé, nígbà tó ń ọba ti wí gbogbo nǹkan táwọn yòókù máa wí nú ayé, títí ẹ bá yàtọ̀ wọn á ní nǹkan ní ń bẹ lára rẹ̀. Wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n ti sọ jù bẹ́ẹ̀ lọ fáṣáájú ẹ̀dá.
Sallallahu alayhi wa sallam.
Ẹ bá gbé títóbi fún Ọlọ́run.
Allahu akbar.
Àwọn ènìyàn Lúùtù yìí wọ́n yàyàkuyà mọ́ Ọlọ́run lọ́wọ́.
Allah.
Nígbà tí ìdájọ́ Ọlọ́run yóò jáde tọ̀ wọ́n wá, ó jáde tọ̀ wọ́n wá látara àrá, àrá tí máa ń sán. Ibi oníkálukú wà náà ni àrá yìí sán pa wọ́n sí.
Allah.
Ẹni tó ń tọ̀ lọ́wọ́, ibẹ̀ náà ló gan sí. Ẹni tó ń yàgbẹ́ lọ́wọ́, ibẹ̀ náà ló gan sí. Ẹni tó ń jẹun lọ́wọ́, ibẹ̀ náà ló gan sí. Ẹni tó ń lọta lọ́wọ́, àtọmọ ọlọ́ta ọwọ́ rẹ̀ ò kúrò lára ọlọ́ta.
Allah.
Ẹni tó ń sùn orí ibùsùn rẹ̀ náà ló wà.
Allahu akbar.
Dòní ibi tí àrá sẹ́wọ́n sí náà ni ó ń bẹ.
Allah.
إن موعدهم الصبح أليس الصبح بقريب.
Ẹ bá gbé Ọlọ́run tóbi.
Allahu akbar.
Wọ́n bọ́ sọ̀rọ̀ ìwọ tọ́rọ̀ mi ọ̀bá yé tó yẹ pé bóyá Lárúbáwá lọ́gbọ́n tí mò ń sọ Lárúbáwá náà ni wọ́n á fọ́ látinú ayé Àlùkùránì. Àrá ṣẹ́pá wọ́n. Àwọn ènìyàn Lúùtù, ẹ̀rù bà wọ́n, ẹ̀rù jẹjẹ mú wọn. Àwọn tí wọ́n tẹ̀lé ànábì Lúùtù nìkan àwọn ni wọ́n yè. Ẹ̀yin náà ṣe kí aṣíwájú ọjọ́ ìdájọ́.
Ẹ mọjọ́ tí ó dé. Tí a bá lónìí ajó ní ìbájọ́ la ìbájọ́ tó la ha ìdájọ́ burúkú ọlọ́mọdé òde bá wa láyé.
Àmín.
Gbogbo tẹ́jà dá pátá, gbogbo tọ́lọ́run dá pátá, ara ẹ̀ ni yóò ti mẹ́dà.
Allah.
Nígbà tí Ọlọ́run bá fẹ́ dájọ́
Allah.
fún ọmọnìyàn nínú ayé, yóò máa fi ọmọnìyàn dojú ogun kọ ara wọn. Ṣọ́ọ̀bù ò tí ì tó tán ni. Ṣé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ayé tí kì í ṣe pé Ọlọ́run mọ̀ nípa ẹ̀ ni? Tí Ọlọ́run bá fẹ́ jẹ ìlú níyà, tàbí ó jẹ inú ilé kan níyà, tàbí ó jẹ orílẹ̀-èdè kan níyà, kì í ṣe ìlú kan ló ti jẹ wọ́n yà. Lára tí ń bẹ nínú ìlú náà ló fi jẹ wọ́n yà. Lára tí ń bẹ lórílẹ̀-èdè yẹn náà ló ti jẹ wọ́n níyà. Lára nǹkan tí ń bẹ nínú ilé náà ló ti jẹ wọ́n níyà. Kí ló dé téèyàn ń dáná oúnjẹ jẹ́jẹ́ nínú ilé rẹ̀ tí gbiná tí ó sì jó teruteru? Ṣọ́ọ̀ṣẹ̀ ń dáná oúnjẹ ni àbọ̀mẹ́kẹ́ ni nínú oúnjẹ. Ibi ìdájọ́ ló ń gbà jáde nù. Mò ń sọ fún yín pé ìdájọ́ Ọlọ́run wà. Ìdájọ́ Ọlọ́run ju tèèyàn. Tí ìjọba ayé bá mú ẹ, Ọlọ́run lè gbà ẹ́ lẹ̀. Ẹ rántí àwọn olórí kan táwọn ìjọba ayé tí wọ́n ti mú kọ̀rọ̀ tí wọ́n fẹ́ pa. Ọlọ́run ní wọ́n yìí ṣe pípa, ó gbà wọ́n lẹ̀. Tó bá sáré kú kí tó sáré káàkiri pé kíkú ọmọ pa ọ́, kíkú ọmọ pa ọ́, ọjọ́ kú rẹ̀ pé ní wọ́n ikú tí ó pẹ̀dá ìdájọ́ Ọlọ́run ni. Ìwọ rẹ̀ lẹ́jọ́ ń sùn, ìwọ rẹ̀ lẹ́jọ́ ń jí. Àṣetánì tí máa ń mú wọn hùwàkuwà, ìwọ ẹlẹ́jọ́ sùn, ìwọ ẹlẹ́jọ́ jí.
قل يتوفاكم ملك الموت الذي وكل بكم ثم إلى ربكم ترجعون.
Ìwọ ni Ọlọ́run. Ọwá ń bẹ̀rù èèyàn, ọwá ń bẹ̀rù èèyàn, òun sáfẹ́ èèyàn, òun sábẹ́ àgbààgbà sọ́lọ́. Ọlọ́run wo ló ń sá fún? Tọ́jú pé bá jókòó ẹjọ́ jókòó ni, bó ń jẹun ẹjọ́ ń jẹun ni, bó ń mumi ẹjọ́ ń mumi ni, bó ń kawó jókòó tí ọ ń bẹ pẹ̀lú rẹ.
ونحن أقرب إليه من حبل الوريد.
Wọ́n ń béèrè pé kí ni ẹ̀mí? Bó ni ẹ̀mí? Wọ́n sọ wípé ẹ̀mí tẹ́ ń wò yìí, àṣẹ Ọlọ́run ni. Mí ní hàmúrí rọ̀bì, àṣẹ Ọlọ́run ni. Ó ní mo fi sọ fún wa, nígbà tí ẹ̀mí ọba jáde lára wa, nígbà tí ẹ̀mí ọba jáde, yóò kó nǹkan mẹ́fà tí ń bẹ lára ìṣẹ̀dá Ọlọ́run jáde. Nítorí pé ní ọba tí ń sọ̀rọ̀ lọ́lọ́run, ọba tí ń gbọ́rọ̀ lọ́lọ́run, ọba tí ń gbèrò lọ́lọ́run, ọba ọ̀jọ̀gbọ́n lọ́lọ́run, ọba tí ń rò lọ́lọ́run, ọba elérò lọ́lọ́run. Gbogbo àwọn nǹkan yìí ló kójọ sí wa lára tá a fi jẹ́ alààyè. Ijó ẹ̀dá bá ti kú, ìgbọ́ràn ó kú, etí ò ní gbọ́ràn mọ́. Ìrìnà ọba ẹ̀mí, ìrìnà yóò bẹ́ ẹ̀mí jáde, ìgbọ́rọ̀ yóò bẹ́ ẹ̀mí jáde, èrò yóò bẹ́ ẹ̀mí jáde, làákàyè yóò bẹ́ ẹ̀mí jáde, gbogbo ẹ̀ yóò bẹ́ ẹ̀mí jáde. Gbogbo nǹkan mẹ́fà, gbogbo nǹkan mẹ́fà tí bẹ lára ọmọnìyàn tí kì í máa jọ ọmọnìyàn, tẹ́mi bá ti jáde báyìí, òun àtẹ̀mí níjọ wọ́n lọ sí sátì ọ̀la padà níbi tó ti wá. Ẹ bẹ̀rù, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, Ọlọ́run ẹ̀san o. Olùwàdàkùn gbọ́gbà wá. Mo wí fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nínú ilé, gbogbo ogun tí ń jà yín kó dohun ìgbàgbé, gbogbo òkè ṣòro wájú wa kó ṣubú lulẹ̀, ìdààmú orílẹ̀-èdè yìí kó ṣubú lulẹ̀, àwọn ọ̀tá orílẹ̀-èdè yìí kí wọ́n ṣubú lulẹ̀, àwọn ọ̀tá ẹnìkọ̀ọ̀kan kí wọ́n ṣubú lulẹ̀. Gbogbo ogun tó ń jà wá tí ò jà ní ìgbé lórí sókè ní orúkọ Ọlọ́run, kí gbogbo rẹ̀ kó máa bá ibùdó ayérayé lọ. Allah bójú àánú wò wá, Allah bójú rere wò wá, Allah bójú ìkẹ́ wò wá. Bí a ti ṣe lọ sùn lálẹ́ yìí, ká sunrun ayọ̀, ká sunrun ìṣẹ́gun, ká sunrun àlàáfíà. Bí a ṣe ń lọ sùn láàárọ̀, gbogbo oore, ìkẹ́, àánú, ojú rere Ọlọ́run kó bá wa jí sínú ayé. Àlàáfíà Ọlọ́run kó máa bá gbọ́ alápapọ̀.
Salamu aleykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán ló ń dé sójú ìwòran yín láti inú ìjọ Alhakudin Islamic Center, Preaching and Praying National Headquarters, orí ilẹ̀ ìyanu Kúmápàyé Olódó, Ìbàdàn. Ẹ lè darapọ̀ mọ́ wa nínú àwọn ètò àdúrà wa nínú àdúrà ṣe mọ́jú òru Àlàmísì mọ́jú Jímọ̀ lórí ilẹ̀ ìyanu Kúmápàyé Olódó Ìbàdàn, àdúrà olóṣooṣù tí máa wáyé ní Sátidé tó kẹ́yìn oṣù lórí ilẹ̀ ìyanu bákan náà láago 10 alẹ́ mọ́jú kẹlẹ́lẹ́, tó fi mọ́ ìbánisọ̀rọ̀ Ọlọ́run Teswif tí máa wáyé ní mọ́sálásí ńlá Alhakudin Islamic Center, Aláfárá Olúbàdàn, Ìbàdàn, ní gbogbo ọjọ́ Sunday láago 10 àárọ̀ sí 12 ọ̀sán. Tẹ́ ẹ bá wá ń fẹ́ ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè kàn sí ìmáàmù àgbà tó tún jẹ́ olùdásílẹ̀ ìjọ wa, Khalifa Sheikh Ahmada Dhikrlahi, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08056153634 tàbí 08035528802. Masalama.